Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ta ló mẹ́jọ wá? Ẹ̀yin, ẹ kalẹ̀.
Ẹ káàárọ̀ sà.
Yes.
Mo mú ẹjọ́.
Orúkọ yín, sà?
Orúkọ mi ní Kọ́lá Wọlé Adéyìnbí. Mo mú ẹjọ́ ìyá ọmọ mi wá sí bíbá yìí láti.
Àwọn náà ni?
Bẹ́ẹ̀.
Ok.
Láti àtìlẹ̀ tó ti látijọ́ dìpáyì tó ti lọ, ó ṣe wá, ó wá wá níjọ́ Sunday, ó wá ló fẹ́ wá gba fọ́tò. Ó dẹ̀ ti lọ ní ó ti ló fà bíi 3 years tó ti lọ. Ó ṣe wá wá níjọ́ Sunday, wá ní onídìí fọ́tò. Èmi àti ìyàwó mi a sùn nù lé. Ó ṣe wá kànlẹ̀ káyà gbà wá ní ẹni tó bọ́ télọ̀ tó fẹ́ bọ́ wọn sọ ó ti dé. Mo ṣe wá lọ sílẹ̀kùn, wá rí ẹnìkan kan ní lẹ́nu ọ̀nà. Mo ṣe wá bọ́ sí ẹ̀yìn òkùlé, wọ́n tó yàtọ̀ kànlẹ̀kùn. Mo ṣe wá gbọ́ fọ́ìsì rẹ̀, ìsáwà sílẹ̀kùn yẹn. Mo kàn pé àbúrò mi lórí fóònù pé kó wá o. Mo ṣe wá wá, ó wá ní à, mo lẹ́ni báyìí báyìí báyìí, ó lóun fẹ́ gba fọ́tò. Mo ṣe wá ní, ó ní à, ṣé kàn tí wá ti ń já yín láyà nù, ẹ wọnú ilé, ẹ kó fọ́tò ẹ̀ bọ́ta.
Fọ́tò wo?
Fọ́tò tá a jọ yà nígbà tó fi wà ní ọ̀dọ̀ mi, tá a fi ṣe súnmọ́, tá a fi ṣe némì ni.
44, 3 years ago?
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ó sáà ní mo ṣe kó fọ́tò yẹn bọ́ta, mo wá lọ yá ṣọ́ọ̀ṣì, mo sáà gé àwọn ibi tí mo wà ń bẹ̀, mo sáà ń kọ́ tiẹ̀, mo ń gé kú, àṣà kó tọ̀dọ̀ tiẹ̀, àṣà kó fọ́ sáà lọ. Kò pẹ́ bó ṣe lọ báyìí, àṣọ ti gba ẹ̀yìn kulè. Ó kàn gbé kinní pọtí tí mo fi ń tọ̀, tí màá jẹ́ àwọn mi fi ń tọ̀, ó dẹ̀ náà gbé. Àti jọ Sunday tó ti wá gbé pọtí yẹn lọ báyìí, kí okó mi ò ṣe wá le rárá.
Ah.
Mo ṣe wá pọ́n mọ́mì mi lórí fóònù pé mo nǹkan báyìí rárá yìí ń ṣẹlẹ̀ o, wípé before nǹkan ní báyìí tó wá, èmi àti ìyàwó mi asúnmọ́ra wa o, pé kò nǹkan báyìí ò dẹ̀ ṣẹlẹ̀ rárá o. Mo ṣe wá ní ọmọ kan sọ pé tó bá ti di àárọ̀ pé Monday pé kí n wá, pé a lọ bá a ní ilé lọ́dọ̀ rẹ̀. Wọ́n ṣáà ṣe lọ́nu pàṣẹ kọ́kọ́ dé rẹ̀, kò sáà kọ́ bọ́ta. Àbúrò mi táwa jọ lọ, bó ṣe wá pariwo pé, "Ah, ìyá rẹ̀ ya bọ́ta, síbí wọ́n ni a fẹ́ rí." Bó ṣe bọ́ta báyìí, bó ṣe mú àbúrò mi, ó sàn fọ́gun múnú pé, "Ah, ìwọ náà tún ní pé ó ti dẹ̀ mọ́." Èmi sáà sọ fáwọn tó wà ní ilé ọ̀dọ̀ wọn, mo sáà ṣàlàyé fún wọn pé nǹkan bẹ́ẹ̀ báyìí ló wá ṣe o. Nígbà tí jọ Sunday tó dẹ̀ ti wá gbé nǹkan tó wá gbé ni okó mi ò ti ilé mọ́ o. Bó ṣe wá gbọ́ kínní ẹ̀, ó sà ní ẹ̀ òun ò gbé pọtí yẹn gbà náà o, wípé nǹkan tá a bá mọ̀ ní ká lọ fi wá o. Ó dẹ̀ ń gbé ara rẹ̀ ṣépè. Báwọn ìyá ilé wọn ṣe wá gbọ́ nù, wọ́n ṣe wá bílẹ̀ pé à, ọgbọ́n tó gbé kinní, ó bá ní ẹ òun gbé ẹ, òun ti sọ sí inú igbó. Mo ní kò sọ kankan inú igbó. Mo ní gbogbo inú igbó tó wà ní ọ̀dọ̀ wa mẹ́, gbogbo inú igbó. Ìyàwó mi lọ wò, èmi náà tún lọ wò. Mo ní pé bóyá kò wá dáadáa ni. Èmi náà tún padà lọ ní ìdájí kùtùkùtù kó ló di pé okó ò ṣe ẹ̀ ṣiṣẹ́ gan mọ́. Mo sáà tún padà lọ, mo sáà tún wá ṣe wá lọ báyìí, ìsá tún rí kinní o. Bóun ṣe wá lọ jí àwọn àbúrò mi tó wá jọ ń gbénu lé ni, ó ṣe wá lọ jí pé ẹ wá bá bàbá ọkọ yín o, òun mọ̀ nǹkan tó mú bàbá ọkọ yín o, ọ̀wọ́ pọ́tísẹ̀ lòún ṣe tó wá pè. Bó ṣe tó wá dé tó ní síbẹ̀ á pè mọ́mí wa ní Ìgbòho. Bó ṣe wá dé, bó ṣe wá sọ pé kì í ṣe pọ́tí nìkan o, òwò kíní bàbá ọkọ yín ò ṣiṣẹ́ mọ́ o. Àtijọ́ Sunday báyìí ní ti gbádùn rárá.
Kí ló dé tẹ́ ẹ pè ní kinní lẹ́ẹ̀kan ẹ tẹ́ ẹ dákọ̀ mọ́ lórí tí ẹ bá padà lo kinní kinní ni ẹ bá pè, ẹ má pè ní orúkọ tẹ́ ẹ pè mọ́. Ẹ mọ̀ pé wọ́n sọ fún yín pé tí rédíò fẹ́lẹ́ wá sí kórí Oríyọmí Unfiltered Rem nísìn, kò sí tẹ́ ẹ lè sọ ń bẹ̀. Ẹ káalẹ́, madam.
Ẹ káalẹ́ sà.
Yes ma.
Yes.
Orúkọ yín mà?
Tóyìn Ọláyínká.
Àti Tóyìn, wọ́n ní ẹgbẹ́ pọtí àwọn.
Bẹ́ẹ̀, daddy mi gbé pọtí yẹn, ike mi lára ẹrù mi tó bá mi kó sí kitchen ni wọ́n lọ mú tóun àtìyàwó ẹ̀ fi ń tọ̀. So ìgbà tí mo lọ bèrè fọ́tò mi lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ gbé fọ́tò ẹ̀ fún mi, ó sì gé, ó náà fẹ́ gé ara òun kúrò nínú fọ́tò yẹn, ó dẹ̀ gé, ó dẹ̀ kó ìtókù fọ́tò yẹn lé mi lọ́wọ́. So ibi tí mo ti wá bọ́ta yìí pé kí n máa lọ, mo wá rí pé ike mi ni wọ́n fi ń tọ̀. Mo dẹ̀ gbẹ́sẹ̀ lé, mo dẹ̀ fọ́ ike yẹn, mo dẹ̀ sọ sínú oko ńbẹ̀. Ṣe rí nǹkan tó sọ yẹn, daddy, níwájú Ọlọ́run ọba àtẹ̀yàn, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe rí. Ẹlẹ́rìí tí mo ní, torí wípé ìgbà tí kìíní yẹn ṣe, mi ì sọ fún àwọn family ẹ̀ kankan. Àìmọye nǹkan tó ti là kọjá tèmi ò kì í pe àwọn mọ̀lẹ́bí ẹ̀ láti sọ fún. Ṣe tí mo sọ yẹn, nígbà kan, nígbà tèmi àti ẹ̀kọ́ fẹ́ra tó wá sínú ilé ọ̀dọ̀ mi, nígbà tèmi àti ẹ̀jọ́ ní sex, mo rí pé orí bẹ́ẹ̀dì ó tutù bẹ́ẹ̀ ni pé èèyàn tọ̀ sórí bẹ́ẹ̀dì. Ṣe rí ọ̀rọ̀ tí mo sọ ìbẹ́ bá gbé kun àbí báìbù lẹ̀, mo lè fi búra sí i. So ó tún wá yá náà, Ó tún di ìgbà tí a lóyún first born yẹn, a ṣàtúnbímọ bàtà fẹ́ tó tún yá tó mo fẹ́ bí second born, kìíní yẹn ṣàtúnṣe bẹ́ẹ̀ pé ah, tó yẹn ọmọ yẹn tó yẹn orí bẹ́ẹ̀dì bá tutù báyìí, á wá gbé ọmọ yẹn, á gbé síbẹ̀. Èmi á kàn máa wò pé kí ló ń ṣe ọkùnrin yìí. Nígbà òde ìdẹ́jọ́ kan náà, mo wá béèrè lọ́ọ̀ pé ah, bàbá alágbèjà, kí ló ṣẹlẹ̀? Kò ṣáà dá mi lọ. Ìgbà mi gan ó lè jókòó kun àbí kó sùn, kó dẹ̀ máa release sára ọkọ yẹn pé ẹni tó lè jẹ́lẹ́rìí mi tó sọ̀wọ́n nǹkan yẹn fún, ìkan ti lọ sẹ́kọ̀ọ́ nu, ìkan wà ní Ìbàdàn nínú wọn. Ṣó yẹ yín nìsín? So ó ṣàṣẹ bẹ́ẹ̀ yẹn ṣá, ó lè release sára. Ó lọ bá ẹni yẹn, ó ṣàlàyé fún ẹni yẹn pé àwọn máa release sára. Ẹni yẹn ṣàbá sọ̀rọ̀ pé báyìí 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 òun ni kò ṣe. Ìgbà tó tún yá náà, ọjọ́ kan náà ó pè mí, ó ní Kẹ́mi wá ń bíbá nǹkan báyìí báyìí báyìí, kí inú òun ò máa ṣiṣẹ́. Mo ní kí ló dé, kí ló ṣẹlẹ̀? Mo ní àdúrà náà ni a máa gbà. So Ọlọ́run dẹ̀ tún jẹ́rìí ara rẹ̀. So pọtí tó ní mo gbé inú gbóǹbẹ̀ náà ni mo gbé pọtí yẹn sí, mo sọ pọtí yẹn sí, mi ò gbé pọtí kankan. So kò sí nǹkan tí mo fẹ́ fi pọtí ṣe o.
Kí ló dé tẹ́ ẹ fi gbé?
Mi gbé lọ, èmi fọ́ pọtí tèmi jù sínú kóńbẹ̀ ni.
Kí ló dé tẹ́ ẹ fọ́?
Torí pé ó jẹ́ èké mi ni ló jẹ́ kèmí fọ́.
Ọmọ ìlú wo ni?
Ọmọ Ìjẹ̀bú ni sà.
Ìlú wo lẹ́yìn?
Ìbàdàn.
Ẹ̀yin Ìjẹ̀bú ìsá wọ́n náà wo tó wá dá sí rẹ̀ lọ́rùn ni ike rẹ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ ló ní àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ó bímọ fún rárá?
Mo bímọ fún.
Ọ̀dọ̀ ta ọmọ yẹn kọ́?
Wọ́n wà táwọn fẹ́ wọlé gan ní sọ wọn ní kó má wọlé.
Ọmọ kéékèèké ni wọ́n?
Bẹ́ẹ̀ ni sà.
Méjì ni wọ́n?
Mẹ́ta ni wọ́n.
Kẹ́mi, ó bímọ fún yàn, ó wá lọ kó fọ́tò, ó wá ń lọ wá rí i pé nínú ike rẹ tó wà nínú ilé yẹn o, wọ́n ti fi ń ṣẹ̀yọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ó wá mú, ó wá fọ́, ó wá dànù wò. Ṣé Ọlọ́run bó ṣe mú tó fọ́ yẹn
Bẹ́ẹ̀ ni sà.
pé ìní jẹ́ kí ẹ lu nǹkan mi àbí?
Torí àwọn nǹkan tó wà lẹ́nu daddy. Torí látìgbà tí mo ti lọ, èmi ọmọ ọmọ tí mo fèsì pẹ̀lú àwọn ọmọ yẹn ṣe tí mo sọ, ọjọ́ kan wà tí mo fẹ́ lọ kó àwọn ọmọ yẹn lẹ̀, tí àwọn ọmọ yẹn lọ sí ilé iṣẹ́ lọ́dọ̀ àbúrò bàbá wọn, tí àbúrò bàbá wọn ní pé kí àwọn ọmọ yẹn tẹ̀lé mi lálẹ́ níbi aago 10. So náà lé àwọn ọmọ yẹn, kódà àbúrò ẹ̀ gangan ó nà mí tí wọ́n wọ́ mi lẹ̀ lọ́jọ́ yẹn, níjọ́ tí mo kó àwọn ọmọ yẹn lọ síbẹ̀. So àtìgbà yẹn.
Ó bínú lọ gba fọ́tò gan ni.
Mo lọ gba nǹkan mi, kódà landlord mi tí mo lọ, kì í ṣe pé mo dédé lọ síbẹ̀ pé mo fẹ́ lọ fẹjọ́ wọn sùn pé ṣó dẹ̀ da pé àwọn ọmọ yìí, bàbá àwọn ọmọ yìí, wọn ò tiẹ̀ mọ ohun tí ọmọ yìí ń jẹ́, kó tán bá tiẹ̀ ń kọ́ pé kó má ṣe nǹkan kan fún àwọn ọmọ yìí, débi pé wọ́n gbé mi lọ human rights, débi pé ó fi àwọn Àmọ̀tẹ́kùn mú mi, tí wọ́n pé ní táwọn Àmọ̀tẹ́kùn yẹn ṣe fún mi, mi kò sọ fún anybody ni pé Ọlọ́run ló là mí nígbà yẹn.
Kí ni Àmọ̀tẹ́kùn ṣe?
Wọ́n ní kí n kún ni, wọ́n dẹ̀ ń ṣe pé ń bẹ̀ lọ́jọ́ yẹn pé irú ìyàwó wo lèmi. Mo délé ọmọ first born ẹ̀, ó lè ṣàlàyé sí nǹkan tí
Kí ló wá ṣe? Kí ni ó ṣe?
Títa Àmọ̀tẹ́kùn tó sọ yẹn.
Kí ni nǹkan tí wọ́n náà ṣe dé level yẹn?
Ẹ ṣe daddy, kò sí nǹkan tí mo ṣe. Mo lọ sí ọ̀dọ̀ wọn torí mo máa ń lọ sọ́dọ̀ ẹ̀ tẹ́lẹ̀, torí ó sọ pé ọdún 3 ni lílọ tí mo dẹ̀ lọ nìyí, kì í ṣe pé bí àpò mo déédéé lọ. Nígbà tí òsì mo wà lọ́dọ̀ ẹ̀, kò sí nǹkan kan, 500 náà máa fẹ́ mi àtàwọn ọmọ tá a fi jẹun. Ìgbà mi ò lè jẹ́ 200 náà máa fún mi, táwọn náà dẹ̀ máa jẹ nínú oúnjẹ yẹn. Mo wá wò pé kí n tó dáná, màá ṣagi káàkiri pé kí n tó dáná, ọdún wo ni mo fẹ́ máa ṣe eléyìí? Adẹ̀jọ́sọ wọ́n ní táwọn bá ríṣẹ́ àwọn lọ sẹ́kọ̀ọ́, tàbí tó bá dẹ̀ jẹ́ mi náà mo bá ríṣẹ́, kí kan ṣáà kọ́ lọ pé ká fi ọmọ lẹ̀, pé ẹni tó bá wà lọ́run tó bá rí owó kó máa send owó yẹn sí àwọn. Ó dà, mo ti gbọ́. Mo wá pé tí mo bá lọ sẹ́kọ̀ọ́, àwọn ọmọ mi, báwo mo ṣe fẹ́ kó àwọn ọmọ mi dàálẹ̀? So mo ṣáà lọ. Ìgbà tí mo ṣáà lọ ṣá, mo wá lọ gbalé sí, mo ṣáà lọ gbalé sí bòdè. Gbígbalé tí mo lọ gbalé síbẹ̀, òun náà lo oṣù 2 ní ọ̀dọ̀ wa kó tó dìpọ̀ padà sí ọ̀hún yẹn. Ìjọ́ tí mo wá fẹ́ lọ gbé fóòmù, mo wá sọ fún ọkọ mi pé kó má bínú, kó jọ pé a fẹ́ lọ gbé fóòmù, pé torí pé wọ́n ní káwọn ọmọ yẹn má sùn ilẹ̀ ẹlẹ̀, pé lágbára Ọlọ́run tá a bá fẹ́
Àwọn lẹ sọ fún?
Pé lágbára Ọlọ́run pé tá a bá fẹ́ padà sí ọ̀hún yẹn, Ọlọ́run á ti ṣe owó mi tá a fẹ́ ra fọ́ọ̀mù padà sí ọ̀hún. So lẹ́yìn ìgbà tí mo sọ yẹn, àwọn náà sùn sórí fóòmù yẹn o bí oṣù 2 o kó tó di pé wọ́n padà. So sister àwọn kan wá ṣaláìsì, mi wá lọ síbẹ̀. Ṣe tí ìgbà yẹn mo wà ní church.
Ṣé ẹ ti lọ́kọ mi?
Mi tí
Ó ti lọ́kọ mi o, ó ti ní ọkọ mi.
Ṣé ẹ ti mọ fẹ́ lómi?
Mi tí bímọ fẹ́ lómi.
Mi ì dẹ̀ tí ì máa.
Ìyàwó yín ti bímọ, ẹ ti bímọ, ìyàwó mi ti bímọ fún yín.
Ó ti wà náà yìí.
Ṣé wọ́n wà bí?
Bẹ́ẹ̀ ni tí.
Ẹ rárá, ẹ má bọ̀dà. Irú tí wọ́n sọ yẹn sọ sọkọ yín rí?
Ó wà ń tà.
Oh.
Èmi ni ìyá wọn ni.
Ìyàwó mi wà ń tà.
Àwọn mo ti rò pé ìyàwó irú tí wọ́n sọ yẹn sọ sí wọ́n rí.
Kò ṣe é rí sà, ọ̀rọ̀ pọ̀.
Ẹ̀ẹ́n.
Ọ̀rọ̀ pọ̀.
Ọ̀rọ̀ tún pọ̀.
Ọ̀rọ̀ pọ̀.
Ẹ má bọ̀, ẹ wá sọ díẹ̀ ńbẹ̀. Ẹ lè sọ tán mọ́ mi.
Àmì ò ní sọ.
Díẹ̀ ni ẹ sọ ńbẹ̀. Ẹ wá jókòó.
Kọ́kọ́rọ́ alátẹ. Kọ́kọ́rọ́ alátẹ. Kọ́kọ́rọ́ alátẹ. Àmójúkúrò alátẹ.
Tẹ̀tẹ̀ pòpò àbọ̀ǹdè lọ.
Àmọ́ ẹ já gbọ́ díẹ̀ ńbẹ̀.
Ok o. Ọlọ́run, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo yín ẹ̀ ní sìjàrà o, ọmọ yín ò ní sọ ọmọ fẹ́ àsìfẹ́ lọmọbìnrin yìí. Èmi ni mo kù níyà wọn. 2013 lọ́dọ̀dọ̀ ọmọ ìyá mi. Gbàtọ́ dẹ̀ dé tán mú wá, mọ́mì mi sọ nígbà yẹn wípé ó dàgbà ju ọkọ lọ, torí nígbà yẹn ọmọ tó pè fún wa ní àbúrò rẹ̀ àsọmọ ẹ̀ ni, ó ní àbúrò wọn ni wẹ́ adẹ̀hún àǹbálà yẹn lọ. But màmá mi wọ́n sọ pé àwọn ọ̀sàgbà tiẹ̀ nítorí ó dàgbà jọmọ àwọn lọ. Èmi ni mo wá mú un, mo ní ẹ fi sílẹ̀, ọmọ kékeré ọmọ ní òbí, àgbà náà ọmọ ní òbí. Asa continue. Mo lọ sẹ́kọ̀ọ́, tí n bá ti lọ, ìwọ yìí náà lẹ́lẹ́jọ́. Àbúrò ọkọ rẹ̀ tán bí lọ́kọ rẹ̀, obìnrin ọkùnrin méjì tá a ní nìyí o. Ọmọ ìyá mi gangan wá tún lọ obìnrin tó kọ́lé ibi tí wọ́n ń gbé. Ọ wá ní ẹ lọ́ mọ́ gbé bẹ̀ ẹ̀yin méjèèjì. Ìyàwó tí bàbá yìí kọ́kọ́ fẹ́, ìwọ la kọ́kọ́ rí nítòótọ́. Ìyàwó tí bàbá yìí wá fẹ́, wọ́n fẹ́ lé ọ, ó lé ọmọbìnrin yẹn lọ.
Láì ṣe ìyàwó ọkọ.
Láì ṣe ìyàwó ọkọ. Èmi ò rírú ẹ̀ rí. Nípa ìjà jíjà ni. Tẹ́mi bá wá wà lẹ́kọ̀ọ́, wọn á máa pè mí, wọ́n tún ti ń jà o. Tí n bá ti wálé báyìí, even though àwọn tá a jọ wà níyànà Mọ̀dínà, tí wọ́n bá ń gbọ́rọ̀ ìlálẹ̀, wọ́n á mọ̀ sọ pé tòótọ́ ni, torí gbogbo wọn náà wà wíà. Mo mú bí ẹni pé mi ni mo bí ni. Ìjẹta ó ń tì mí kábàá ẹni tí ń fọwọ́ gún mi nímú. Mo mú gẹ́gẹ́ bí ẹni pé mi ni mo bí ni. Sókè ni mo wá fẹ́ fààyọ tí mọ́sá ti wálé o náà ní ọ̀wà àròjọ. To the extent mọ́mì mi ń bẹ láyé nígbà yẹn, 2013 lọ́dọ́dọ̀ wa, ó dẹ̀ bí first born ní 2014. Gbogbo aládẹjọ́ ṣe súná torí àní dádì mọ́. Àjọ gbárùkù tí mọ́mì ẹ̀ wa, gbogbo àwọn fọ́tò tàyà gan bẹ́ẹ̀ ń lé, àjọ ṣe súná ọmọ yẹn. So ńgbà tó wá di pé mọ́mì mi sàn sọ pé àwọn ọ̀gbà tiẹ̀, mo ní ẹ filẹ̀. To the extent mọ́mì mi ní kọ́ mọ́ di ọ̀dọ̀ ẹnìkan kan wa mọ́, ní pé kọ́ mọ́ dọ̀dọ̀ ọmọ àwọn ọmọ. Mo wá mú un tiẹ̀, mo mú, mo fi tì í yẹn sílẹ̀. Ìyàwó táàbúrò ọkọ rẹ̀ fẹ́ lé. Ìgbà tó wà nínú oyún, àbúrò ọkọ rẹ̀ lọ́rọ̀ ẹrú ọmọ o, kò tí ì níyàwó ń gbà náà, wọ́n ṣe bí tọmọ tìyá. Ọ wá rí i pé àbúrò ọkọ òun níyàwó tán, bó ṣe gbógun ti gẹ̀ yẹn nìyẹn. Bọ̀tọ́ láàfẹ́ tí mo ní sí òun, gbogbo àwọn tí wọ́n ṣe ọ̀rọ̀ yìí tí wọ́n wà wí, àwọn àmọ́ sọ pé tòótọ́ ni lálẹ́ tán bá ń gbọ́, torí ẹ̀gán ló jẹ́ kí n tẹ̀lé wọn wá. So mo wá ní mo mú òun tí yẹn, mo padà hate ẹ̀. Ó sábà ó kò fòkè ẹ̀mí ọmọbìnrin yẹn, ọmọbìnrin yẹn padà lọ. Àbúrò mi ò tí kọ́lé tọkọ fún wọn gbà náà, lọmọ ìyá mi obìnrin tó kọ́lé tán gbé nìsín. Gbàtọ́ wá yá, ọmọkùnrin tó wá fẹ́ ẹlòmíì, mọ́mi wa ti kú ńgbà yẹn, ó wá tún kojú oró sí gẹ̀ yẹn. Gẹ̀ yẹn náà bẹ́ẹ̀ ń bì yìí o. Ó wá tún kojú oró sí ojoojúmọ́. Ìwọ náà lọ́wọ́ àmọ́ wá sọ́dọ̀ mi tó mọ rojọ́.
Ẹ̀yin àtọkọ yín ṣe àjọra yín.
Ojoojúmọ́ ìwọ náà lọ́wọ́ àmọ́ rojọ́, lọ́wọ́ àmọ́ rojọ́. Màsá tó mọ̀ bíọ́ náà ni àwọn tá a tún jọ ń gbélé àtún mọ̀ bíọ́ pé wọ́ọ̀ la gbá ìwọ nìyálé. Torí ẹsẹ̀ mo ní kí àwọ̀ ọmọ mi kọ́ mọ̀ jọ ìwọ̀n nígbà torí tó bá jọ ìwọ̀n máa ń rìn sùn mẹ́nìkan, kò rìn sùn mẹ́nìkan. Mo ní wọ́n mọ̀ báwọn ìyàwó ọlọ́ọ̀rẹ́ ọkọ tiẹ̀ sí, tó bá ti jẹ́ pé àwọn ojú méjì lọ, wọn ò fẹ́ rẹ́. Ìyá ọmọbìnrin ò tán kán lẹ́sẹ̀ àárí o. Ìyá ẹ̀tọ́ lọ bá mi dúró tì torí ẹsẹ̀ ti tèmi, ìyá yẹn tún kó a tún lọ sẹ́yìn àárí ọ. Kò sí ní tá à ṣe ní fámìlì wa ní rí ọ. Ọ̀sàmọ̀ ṣèṣe àṣọ kan. Ọwọ́ adi pé ọmọ ìyá mi tó tún bí ọkọ rẹ̀ lẹ́sì kejì, ó lóun ò ní bá sọ rẹ̀ tí yóò fi kú. Àbúrò mi jáde láyé, ó kú àárí, ó sì ní ó bímọ fún wa. Ọmọ obìnrin tó bá wúyàn lọmọ rẹ̀ wúyàn, àníìdí ọmọ ẹ, torí pé kí ni ó yẹ fámìlì wa, àsọkan ni ọ, àwọn ò sì bẹ́ lọ́rùn rẹ̀. Ìyá mi ò ju bọkùnrin méjì lọ. Ìkan tó tún wá jẹ́gbọ́n ọkọ rẹ̀, ó tún kú ọ ní ẹ̀jọ̀ sọ̀tà kú ni. Gẹ̀yẹn kú àrí ọ tá a fi ṣe wá wọ ọmọ ìyá mi, ọkọ̀ọ̀sẹ̀ lásán ni níbi tí wà tiẹ̀ ti ń sọ̀tà, ọkọ̀ọ̀sẹ̀ lásán níjọ́ kẹta lọmọ ìyá mi dákẹ́dẹ́ mi. Kí wàá ní ọ̀rẹ́ tí wàá mọ̀ bọ̀ ṣe síbẹ̀síbẹ̀ náà, mi ò tún fojú bẹ̀ wọ́ ọ àtẹ́ǹdì sí wa, ó ṣe nǹkan kan pẹ̀lú wa. Àbúrò mi tó tún wá kọ́lé tẹ̀ ń gbé, tó yẹ pé ògùn tiẹ̀ lè kọ́ ó.
Ó tún wá ọkọ tiẹ̀ tún wá kú, ọ wà ní opó, tún lọ fọ́gun ní mímọ́ nílé opó. Ẹ dákun, ṣé yàwó lè yàn àbá sí àṣírọ́ ọjà gẹ́yìn tó fi ṣoṣo fi kúnra inú ilé rẹ̀ lẹ́dẹ̀ wá. Ọwọ́ àti ọwọ́ à ń lọ wà ń bọ̀, ọwọ́ à ń lọ wà ń bọ̀ bọ̀ so tó wá ṣe ọdún 3 sísìn yìí tó wá ṣe àtọdún kẹta rẹ̀ tó ti kó kúrò náà lé. Adẹ̀sàlàyé nípa ọ̀rọ̀ ọlọ́mọdé, ó kàn dùn mí. Daddy wa tó jó lórí ẹbí wa, bàbá yẹn ti wà ní sickness. Bàbá yẹn ni mo ṣe ṣàlàsó lọ pẹ̀lú wa, tẹ́ pé tó bá ti dá wàhálà ilẹ̀ báyìí, bàbá yẹn náà ní ọmọ sáré tẹ̀lé wa. Ìwọ yìí nìkan náà ni kò síbi mo gbé tí wọn ọ̀dọ́ ọmọ màá tún mọ bí ọ ni táwọn yóò tún mọ bá mi bẹ̀ pé ìwọ là gbá, ìwọ là gbá. Èpè ní ọmọ ṣẹ́, èpè ní ọmọ ṣẹ́. Ọwọ́ àfi èpè bá tọkọ jẹ́. Ìgbà tó ọdẹ kẹrù fúnra rẹ lọ́wọ́ akẹ́rù, ọkọ ń wọ̀ ni tó fi kó gbogbo ẹrù, tiles lọkọ ń sùn.
Mo gbọ́ yín, mo gbọ́ yín.
Ok, tiles, orí tiles lọkọ ń sùn torí ẹsẹ̀ ẹ̀gbẹ́ ti fẹ́ máa dùn ọkọ, ẹ̀gbẹ́ ti fẹ́ máa dùn ọkọ, débi pé ọkọ wa gba ẹni lọ́wọ́ àbúrò rẹ̀, níyàwó àbúrò rẹ̀, pé kó gbé fóun kó wọn máa fi sùn. Ọkọ sáà ń wò tó fi ń kó gbogbo nǹkan, kó wá sí anything nínú ilé, pé kọ́sà lè bá tiẹ̀ lọ, à nídìí ẹ̀ mọ́, kó lè bá tiẹ̀ lọ. Ẹ̀yìn ìgbà yẹn ló tún wá lọ sọ́dọ̀ bàbá tó jẹ́ lórí ẹbí wa. Bàbá yẹn wà lórí àárẹ̀, bàbá tó wọn pé àwọn náà máa tẹ̀lé wa tán, wọ́n tẹ̀lé. Bàbá yẹn wá tún sọ fún wọn pé dákun, má ṣe nǹkan kan. Ó wá lọ fọlọ́pàá mú ọkọ rẹ̀, ó wá gbé ọkọ lọ síta ọlọ́pàá. Wọ́n bẹ̀rẹ̀ sí na ọkọ, wọ́n bẹ̀rẹ̀ sí na ọkọ, kó tó wá di pé wọ́n tún wá ẹ̀tún wá lọ sámọ̀tẹ́kùn. Wọ́n sà ń pè mí pé pẹ̀lú pẹ̀lú iṣẹ́ ẹ̀tẹ̀ tèmi náà, mo sà tún bí ọ náà ni àwọn èèyàn tó ń bá mi bí ọ, kí ló fẹ́ sọ, fẹ́ gbẹ̀mí gbogbo wa ni. Kókó jùlọ níta wá bá wa ni pé pọtí tó gbé, ó ti jẹ́wọ́ níjẹta tá a lọ sílé ọ̀dọ̀ rẹ̀, torí báwọn ṣe sọ fún mi tán pè mí, ọmọ rẹ̀ lọ kọ́kọ́ pè.
Wọ́n láwọn gbé pa àwọn
Ó ní ọkọ́kọ́ sọ pé òun ò gbé tí ń ṣépè. Mo sì mọ̀ pé gbogbo èpè tó sẹ́ ní agbára Ọlọ́run, ní agbára òkú ọ̀run, èpè tó sẹ́ yóò mú ọkẹ́ mi, torí pé kí ni ìfi ọwọ́ rẹ̀ mú ọ, ọjà tàmí ó jẹ́pọ̀ mi, mo sì mú ọ gẹ́gẹ́ bí ọmọ. Ó tún wá mú ọwọ́ fi ń ràn mí nímú tó fi ń ṣe mí báyìí, tó ń tì mí káàkiri kẹ́mi. Ah. Kí ni mo wá fẹ́ fàyọ? Ń bọ̀ wá di ìjọ, kí lorúkọ rẹ̀, ọmọ rẹ̀ wá pe bàbá ẹ̀. Mo rò pé àwọn èèyàn fún un information ládùúgbò pé ìyá bàbá ọkọ rẹ̀ ti níyàwó, ṣé kò tó bẹ́ẹ̀ látọdún 3? Ó dẹ̀ ti ń lọ, ó ti ń bọ̀ náà, ó ti pẹ́ bọ̀tọ̀ ọdún kẹta rẹ̀ tó ti kẹ́rù kúrò nílé lásìkò bóyá a lé ọ. Bíyàwó bá kọ ni ìyàwó léèyàn fẹ́.
Ok, ó ṣe yé mi bẹ́ẹ̀ ni.
Ọwọ́ wọn á sọ fún ọ ládùúgbò, ọwọ́ àwọn àgbà tó wá délé, ọ̀sárì gẹ̀ yẹn nílé, ọwọ́ á padà lọlé. Ọmọ rẹ̀ wá pe bàbá rẹ̀ pé daddy òun ẹ̀ ló ta ni mummy òun bá lọ́dọ̀ yín? Bàbá ẹ̀ wá sọ wípé ìyàwó òun. Ọwọ́ á cut fóònù ọmọ yẹn. Ìgbà tó wá pẹ́, wá pè padà, daddy òun, òun nídìí aṣọ yín. Ọ sọ fún bàbá ẹ̀ bẹ́ẹ̀.
Ọmọ ló sọ bẹ́ẹ̀.
Ọmọ ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe wá gbọ́ tán pè mí, tọwọ́dọ̀ wọn jìnnà, abọ́dẹ níwájú àwọn olóko ni.
Ẹ gbọ́, ọmọ yín ló ní ìdásọ bàbá àwọn.
Sọ bẹ́ẹ̀ àbí ọ̀sọ́ bẹ́ẹ̀ fún ọ?
Ẹ máa gbọ́, ṣẹ́dá aṣọ kan bàbá wọn fún fún ní.
Ẹ máa gbọ́.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ jẹ́ wọn gúnlẹ̀.
Ìgbà tó wá sọ bẹ́ẹ̀ tán, tán wá pè mí, mo ní mọ̀ fún o, mọ̀ fún lásọ kankan. Jọ́ kejì rẹ̀ ló wá lọ, ló wá tún lọ gbé pọtí. Ìgbà táwọn wá pè mí pé ó tún ti wá láàárọ̀ yìí o, ó tún ti wá gbé pọtí, mo ní hà, mo ní ọ̀rọ̀ rẹ̀ ti wá débi ká gbé ọ̀rọ̀ rẹ̀ lọ rí afẹ́fẹ́ báyìí, ẹ jẹ́ ká lọ sílé ọ̀dọ̀ rẹ̀. Àwa délé ọ̀dọ̀ rẹ̀, bá a ṣe débẹ̀, ọkọ kan ní òun kọ́ lòun gbé o, òun ṣe pé. Mo ní ìwọ ló gbé Kẹ́mi. Ọba yọba ní òun ti lẹ̀ jù nù gbó. Mo náà lẹ́kìnni jù nù gbó sọ ọmọ pọ̀nrán ló fi ń ṣeré ni. Àtijọ́ tó ti gbé pọtí lè ṣe ọkọ̀ kò ṣe dáadáa mọ́. Bó ṣe bẹ̀rẹ̀ sí fọwọ́ gún mi ní múnu, mo ní lẹ́nu rẹ̀ àdàbí lọ́ọ̀yà kù, torí mo mú ọ gẹ́gẹ́ bí ẹni pé mi mo bí ọ ni. Ó sì ti ó ti fọ̀sán ọmọ tó bá ìyá tí ó bá wùyàn lọmọ rẹ̀ wùyàn wò nídìí ọmọ rẹ̀. Mo ti sọ fáwọn ọmọ rẹ̀ náà níjẹta yẹn, mo ní ṣe rí ìyá yín ti bojú yín jẹ́ o, ṣe rí bí ìyá yín ṣe ń ṣe wá, ṣé ẹ rí ìwọ náà òkèrè. Àwọn ọmọ bẹ̀rẹ̀ sí í sunkún, kò dẹ̀ sí ń tọ́kàn mi. Ebi ń gbẹ̀gbẹ́ ya yín lọ, ó máa ra ìtì, ṣe bí ń sanwó ìjọ inú àwẹ̀, ṣe bọ́ wà ra bàtà fáwọn ọmọ rẹ̀ àbí ọ̀rọ̀ ra bàtà fún ọ sí òkò wa? Gbogbo ẹ̀ náà ni yóò bí ọ. Gbogbo kókó jùlọ ni pé gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà wá lọ́wọ́ Kẹ́mi o. Gbogbo àwa àdílé Adéríbigbé, kí Kẹ́mi ọmọ tún rí kankan pa nínú wa o, tọrọ sọ fún wa pé ọmọ ìyá mi àwọn ò ní jọ sọ̀rọ̀ tí ó fi kú, ó sì kúrú káyàtọ̀ àgbèkẹ́ ó kú o. Kẹ́mi àrí Kẹ́mi o, Kẹ́mi ọ̀yọ́jọ́ kọ́mọ̀ tó pa wá o, kọ́mọ̀ parọ́. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà wá, ẹ ṣàánú wa o lọ́wọ́ Kẹ́mi o, lọ́wọ́ Kẹ́mi. Gbogbo àwọn àdílé Adéríbigbé, ẹ dákun, ẹ ṣàánú wa o. Dúmúta ní dúnlẹ̀ kùtẹ̀mùkẹ́rù o.
Ẹ yà ẹ tẹ́ ẹ sọ ohun, ẹ tún sọ Yorùbá.
Ní tí mo sọ ní Yorùbá ní pé gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà wá, ẹ ràn wá lọ́wọ́ o.
Murtala.
Duk mutanen duniya, ku taimake mu a wajen matan yaro wannan banza ce.
Ẹ mọ ẹ dìde, ẹ ti bú báwọn bí n gbọ́ gbogbo ẹ̀ mọ́ gbọ́ bá ń ṣá. Ẹgbẹ́ ilẹ̀ Haúsá.
Ilé Haúsá náà bí gbogbo wa sísà.
Ok, báwọn ò gbọ́ Haúsá.
Àwọn ti gbàgbé ni torí èmi ò fi bẹ́ẹ̀ lẹ̀.
Ok, ẹ̀yin gbọ́, ẹ̀yin ọgbà Haúsá kẹ́ tó báyìí, ẹ ti bá Haúsá jẹun. Wọ́n mi ẹ̀ jókòó padà o torí ẹsẹ̀ yín. Kí ni ẹ̀yin tó fẹ́ sọ? Kí ni ẹ sọ? Ẹ wá bá fún ọ microphone kí wọ́n sọ̀rọ̀ ṣẹ́jú kan. Ó yá, ẹ sọ.
Ẹ̀yọ́ kọ mi ni Muhammed Adédìgbé.
Ẹ súnmọ́ wájú.
Ó kọ mi ni Muhammed Adédìgbé. Ìjọ tí mo wá fẹ́ pé torí pé èmi ni àbúrò ọkọ wọn. Mo sì láti jẹta ní ìsìn owó tí mo ti ná yóò tó wọ́n 50,000. Mọ́dà kan jù bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ tó yẹ kí n máa ṣe ní ìtọ́ iṣẹ́ búrẹ́dì mo ń ṣe. Iṣẹ́ tó yẹ kí n máa ṣe àwọn ọmọ mo fílẹ̀ ní iṣẹ́ ní ìsìn tí wọ́n ní iṣẹ́ ò yá wọn. Àmọ́ gbà ká mú. Owó tí mo ti lùsì láti jẹta ní ìtọ́ àwọn ọmọọṣẹ́ mo fi sí ẹnu iṣẹ́ ẹ̀pá ọmọọṣẹ́ mo lè ṣe kò lè mọ́ tẹ̀yàn lọ́rùn. Àbí mo sáfẹ́ ni pé tí mo jọ tí ọkùnrin àjù méjì lọ. Owó láti jẹta ní ìsìn owó tí mo ti ná yóò owó tí mo ti yóò Ẹ wọ́n sọ pé owó tó sì wà lórí tiwọn gan torí kò sẹ́ni ẹnìkan láàárọ̀ ní ìsìn ládùúgbò mi torí àdúgbò wa àwọn lọ yíjà àwọn afáyín wa bá mi pé ọmọ mi pé à nídìí owó ẹran Musa sọ pé òun ti gbọ́.
Ó ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Ibẹ̀ láfáyín sọ pé ẹ̀gbọ́n yín ẹ mójútó. Gbégbá mi mo kàn funfun lọ fún kò ṣe orí ìsèyàn mẹ́ta rẹ̀ sọ fún mi lónìí pé tá mójútó wọn.
Bẹ́ẹ̀ ni èmi náà mọ̀ pé wọ́n wá òkè.
Ojoojúmọ́ mo kò sí àwọn náà ṣe wà owó tí mo ti ná lórí àwọn ọmọ wọn gan. Human rights èmi mò ń send owó síbẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀ 5,000 5 5. Human rights yẹn pè mí, human rights yẹn gan mo ti pè ń jọ owó tí ń tó bá di sẹ́ pé tí ń pò ó pé tó bá yẹ kó bá pa ó pè ń send owó sáwọn. Ọkọ̀ òṣùkù iṣẹ́ lọ́wọ́ ọkọ wọn èmi ní fún àmì nígbà tẹ́gbọ̀n ẹ̀ta àgbà sílé nígbà tó wọ́n pè wọ́n pé ìyá mi ló wá pè mí níṣẹ́ pé ẹ̀gbọ́n mi máa ń sunkún mo bá ti bá ọkùnrin yẹn bẹ́ẹ̀ wá dà tí ń sànú ẹ̀gbọ́n mi pé tí ń bá wá yà ó gbogbo àwọn ẹni máa ń sọ bẹ́ẹ̀ fún mi láàárọ̀ mi tì pé ní máa wá yà ó ìyàwó òun èmi tí mo fẹ́ fún wọn nìyí kò sí náà mẹ́lẹ̀ fèmí ṣe tí máa kú lónìí mo dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run.
Ó tiẹ̀ lè kú lónìí.
Ẹnìkan kò tiẹ̀ ní kú lẹ́yìn wa máa.
Torí èmi mo fẹ́ yà wọn fèyí mo fún yà wọn lówó oúnjẹ.
Ebi wọn náà lọ ń bọ̀ tẹ́lẹ̀.
Èmi mo ti wọn àwọn nọ́ọ̀sì nìyí kò sí nǹkan fẹ́ rà bẹ́ẹ̀dì tí mo rà èmi mo lọ rà àti àwọn ọmọdé lọ rà èmi mo kó lẹ́ni nígbà tó gbé bẹ́ẹ̀dì lọ wọ́n ti sùn lẹ́lẹ̀ ilẹ̀ lẹ́yìn wọ́n sùn lẹ́yìn ẹni kan dára àwọn ìyá mi ó gbé fún wọn kí ló wá dé mo ní etí mò ń filẹ̀ ni mo fi dáná lójoojúmọ́ àbó ìkànnì ọmọ tí wọn náà jákọ̀bí wọn lákọ̀bí wọn mi wà yìí ọ̀yàwó ẹ̀ ń bẹ lọ́dọ̀ mi tẹ́lẹ̀ ìyàwó èdọ́dọ̀ wa tẹ́lẹ̀ kò yẹ wọ́n sá fún wa ni ní ìsìngbà tó àwọn ti lọ ó sì wà ó ní iye tí mo kọ́ ẹ̀kún fi dáná àbí rẹ̀ mo kàn fẹ́ wọ́n kàn ṣàánú wa torí Ọlọ́run ṣé wáyé ní wọ́n ní àwọn ọmọ tí mo pé wọ́n yọ̀ǹda ọmọ tí mo ti ẹ̀ kú òun mọ̀lẹ́bí wa pátápátá mo ti ẹ̀ fẹ́ àtàwọn ọmọ tó bá yẹ pé àwọn ọmọ ìní ò yìí máa fẹ́ wáyé pé yìí máa fẹ́ fáwọn ọmọ lówó oúnjẹ àmọ́ san tó bá yẹ pé kìíní bá yẹ pé kìíní kẹsì ni tó yà máa kọ́ àwọn ọmọ lọ tí mo sọ pé àwọn ọmọ bímọ ọmọ ẹni tí ò bímọ yóò kú ẹni tó bímọ yóò kú ó ti pọ̀ jù níbẹ̀ ẹgbẹ́ tó bá rí mi lẹ́yìn kùlé mẹ́ẹ̀mẹ́ lọ jókòó sí ara ń ro mí ni èmi tó máa àìsùn mo máa ń ṣe màá dún wájú iná tí màá dún wájú iná mọ́júmọ́ ni.
ọ̀sán ni Àwọn àǹtí rẹ̀ sọ pé káwọn mọ̀ fọwọ́ kàn
It's alright. It's alright. It's alright. Àǹtí Kẹ́mi, àwọn wọ́n ti wá ń bẹ̀rù yín tó báyìí, kí ló dé?
Iná ọmọ rárá níbẹ̀ ṣé ń wo òun ó gbóná o ó gbóná jàǹjẹ̀nu ọ̀tà lọ.
Kí ló dé tí wọ́n ń bẹ̀rù yín tó yìí?
Ó gbóná o.
Gbogbo mọ̀ yọ lọ́hùn tí òye èèyàn kan náà ló kúkú yé.
Èmi mo sì fà á. Torí gbà yá mi rìjẹ́tì rẹ̀ èmi ni mo
Ṣùgbọ́n mo mọ̀ pé tọ́lọ́run ní òṣè nígbà tí n bá ṣe nǹkan kan pàkálukú lọ́lọ́run sì fi ìdájọ́ fún un.
Ẹ ṣe nǹkan kan.
Èmi ò ṣe nǹkan kan fún èèyàn kankan. Wọ́n bá gbé báìbùlù àbí kúrò mo lè fi búra. Tí ẹ̀gbọ́n wọn tán sọ yìí mo wà nínú oyún first born wọn. Ó ń sọ fún mi pé èmi máa kú toyún toyún. Àìtó jàbù ìyàwó ìyè mọ́mì wọn àti báràkà mo wà nínú oyún ẹ̀rí ìgbà tó fi lọ ọ̀dọ̀ àǹtí wọn lẹ́kọ̀ọ́ tán lọ bá wọn ṣe bóyá ọlọ́jọ̀jọ̀ mọ́ ní àbí nǹkan kan tó fi lọ sẹ́kọ̀ọ́ ńgbà yẹn torí búrẹ́dì 30 naira torí pé mo mú búrẹ́dì 30 naira wọ́n dẹ̀ sọ fún mi pé kí n má mú búrẹ́dì yẹn ibi téèyàn bá ṣe Ọlọ́run wà ń bẹ̀ tí n bá ṣe nǹkan kan fún wọn ẹlẹ́dàá wọn fìyà jẹ mi ṣùgbọ́n tí n bá ṣe nǹkan kan ó kù wọ́n pọ̀ lọ.
Èyí tó wá sí ìjọ Sunday ní ìsìn wa ń kọ́ ẹ ti jọ Sunday wa ń kọ́.
Ṣé bínú
ṣé ìjọ sá ìjọ kó tó wá ìjọ Sunday ìjọ Sátidé mo kú súnmọ́ ìyàwó mi. Ìjọ Sunday yẹn gangan àwọn ìjọ Sunday o Mo tún súnmọ́, mo súnmọ́ àṣẹ, mo súnmọ́ ìyàwó mi láàárọ̀ ọjọ́ Sunday. Ó ṣe wá di alẹ́ àti alẹ́ ọjọ́ Sunday báyìí, ilé ṣe.
Kí ló ọmọ fẹ́ fi aṣọ ṣe tó fi ní?
Ẹ ṣé, daddy mi. Aṣọ ó fún ọmọ yẹn ní aṣọ kan pé kí wọ́n máa wọ̀. Ìyẹn first born ní pé kí wọ́n fún òun ní aṣọ yẹn. Aṣọ yẹn gan wà ń tà tí mo kó wá. So àwọn àbúrò ẹ̀ méjèèjì wá pín ìkan mú ṣòkòtò, kan mú ẹ̀wù, pé òun wá sọ pé kó pe daddy àwọn kó gba aṣọ mi ní ọwọ́ daddy ẹ̀, lọ́wọ́ daddy wọn. Wọ́n á ní à tó bá ti rí bàbá rẹ̀ béèrè, èmi ò lè bọ́ béèrè aṣọ lọ́wọ́ rẹ̀ o. Ẹ̀yin lẹ́jọ́ nira yín o, pé kò sí tó kàn mí pẹ̀lú ìyẹn. Ìyẹn lọ́mọ yẹn fi pè pé daddy mi, àwọn àbúrò mi ti gba aṣọ ọwọ́ òun o, ẹjọ́ nítorí Ọlọ́run ẹ bá wọn mú aṣọ. Tọ́mọ ọmọ yẹn bá dẹ̀fẹ̀ sùn lálẹ́, aṣọ wọn ni aṣọ bàbá ẹ̀ ni ọmọ yẹn máa ń wọ̀ sùn. Ní tó fà tó fi ní kó béèrè aṣọ ni. Ọlọ́run rí inú mi, rọ́kàn mi o. Mo ṣáà mọ̀ pé ìwà kálukú lọ náà fi ṣe dájú. Tí n bá ní nǹkan burúkú lórí èmi náà bímọ ọkùnrin tèmi.
Àwọn náà gbẹ̀san.
So bó ṣe jẹ́ nìyẹn.
Òjò mi bó ṣe máa ń sọ wọ́n tó lóò gbé pọtí tó ti ṣépè láàrin àwọn èèyàn bẹ́ẹ̀ lérò tó lóò gbé pọtí.
Mo ní mi ìgbé pọtí lọ, mo ní mi ìgbé pọtí lọ.
Ọwọ́ padà wá ìwó pọ̀, ó padà jẹ́wọ́ wípé wọ́n ló gbé.
Mo ní mi ìgbé lọ, mo ní mo sọ
Ọwọ́ lọ sọ sínú igbó, inú igbó láti wá àárín kankan àárín.
Dájú kò sí ní tó bá gbé kalẹ̀, mo lè fi tó bá pé mo bá gbé pọtí yẹn kúrò ní ibi ibẹ̀ yẹn.
Àárí,
Nǹkan ni. Ọ̀rọ̀ máa ń sọ̀rọ̀. Ọlọ́run fi ṣe nǹkan ní tètè pa àwọn tẹ́ lọ fi ṣe nǹkan lọ́dọ̀ wọn.
It's alright, it's alright.
Ṣe nǹkan ní.
It's alright. Aunty Kẹ́mi, tá a bá padà ṣèwádìí, tá a bá rí i pé ẹ̀yin lẹ lo pọtí yẹn láti fi ṣe léṣe nǹkan?
Bẹ́ẹ̀ sà. Ní tó bá wọn ní kò ṣe, tó bá pẹ́ mi ń bá lò.
Ẹ máa ń bed wet tẹ́lẹ̀ bí ìyàwó ti sọ, àbí irọ́ ni?
Irọ́ nìkan tó sọ. Ìjọ ní àná tá wá bí gan, àfáà tó kọ́kọ́ gbọ́ ọ̀ lẹ́nu wa, àfáà ní before kó tó di Sunday tó wà, ipò wẹ̀ ti ní nǹkan tó ti ṣe gan pé ọwọ́ wẹ̀ ti wà lára mi gẹ́ tipẹ́ tipẹ́, pé kì í ṣe pé bóyá àtijọ́ Sunday yẹn nìkan ni, pé kì í ṣe bóyá àtijọ́ Sunday nìkan.
It's alright. Ẹ kò ń ṣe nǹkan Sunday ló wà lára yín.
Àkèéṣe o.
Ṣùgbọ́n mi ò lè sọ, mi mọ̀ pọ̀ àwọn àyìn lè sọ pé àwọn ni. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ẹ wá òkè kó tó di Sunday, ṣùgbọ́n èyí lè sọ pé àwọn ni o. Ṣùgbọ́n tá a ṣe ń sìn ni pé ẹ jẹ́ á ṣe àwọn ìgbìyànjú díẹ̀ lórí yín, ṣùgbọ́n àṣírí ó tú o tó bá ti pa àwọn ni o.
Káṣírí tó
Tí ó bá sì já wọn náà ni, àṣírí ó tú o.
Káṣírí ó tú.
Ẹ fara mọ́ bẹ́ẹ̀.
Kò sí problem, daddy.
Ẹ̀jẹ̀ àṣírí kẹ́yìn ti lálàáfíà ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́ọ̀rọ̀ kan wá ń bẹ tèmi ò ní gbà o. Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ, bó ṣe dùn tó, bó ṣe ká yín lára tó, àwọn ọmọ tẹ́ ní ẹ̀fẹ́, ẹ mọ̀ jà sọ bẹ́ẹ̀ mọ́.
Òun náà ti ní kí n wá, òun náà ti ní òun lọ múra pé kí n wá tọ́bọ̀ ìpín mi kọ́ lèmi lọ àwọn ọmọ.
Ọgbọ́n yẹn náà sọ.
Òun gan, òun náà ó fẹ́ náà rẹ̀ sọ.
Tọ́jú àwọn ọmọ nǹkan bá mọ àwọn ọmọ tí n bá lọ pé tí mo fi máa lọ bẹ̀ nìyẹn, yóò ná wọn ní kó má tọ́jú àwọn ọmọ. Mo dẹ̀ ní pé kàkà yẹn pé Ọlọ́run máa jẹ́rìí ara rẹ̀.
Ó ti kó gbé, ó ti kó.
Ọlọ́run bá wá jẹ́rìí ara rẹ̀, tó o bá ṣe ìyá, ó tún ṣe bàbá.
Kò sí ní tọ́lọ́run ò lè ṣe.
Ọmọ bó ṣe fẹ́ ṣe ni o.
Ṣe.
Gbogbo àwọn tó bí síbì kan náà tẹ́lẹ̀, bó ṣe ṣe ni o. Onímọ̀sí ẹ̀ ní ó ṣe àbá o. Òun ní ó ṣe, òun ní ó ṣe. Kò sí gbogbo àwọn tó méjì tó ti bí àti tó pa wá àti tó ṣe, kò sẹ́ tí ń lọ lé bàbá wọn.
Bọ́ ọ bá ní kí àwọn ọmọ kan bọ̀wé tẹ́jẹ̀ bá ẹ̀jẹ̀ ọba jẹ́ wọ́n gbádùn tí wọ́n lọ lé bàbá wọn sóò ní wọn padà ń bẹ̀. Ẹ má jẹ́ ká jẹ ẹ ṣe rí.
Àwọn ọmọ yẹn tẹ́lẹ̀, nbí kọ́ máa mú wọn lọ, tó bá lọ bí oṣù 2 nílé, wọ́n ti ń lọ sùkúl o, yóò tún mú wọn. Àbúrò mi tó wá kọ́lé tí wọ́n ń gbé wọn, ó wá dìdí tó mọ́ ọmọ yẹn sọ́dọ̀ first born. Àwa ń ṣe meeting lórí ẹ̀ ká fi help bàbá rẹ̀, torí bàbá wọn ò ní nǹkan kan lọ́wọ́. Mo ti fèpè bá tọ̀tà rẹ̀ jẹ́. Mo wá lọ bá àbúrò mi tọ́jú ọmọ ìyá mi, mo ní bó la ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ àwọn ọmọ yìí kókó jùlọ. Mo ní gbogbo ìjà tẹ́ ń jà kọ̀ọ̀kan èmi, ọ̀rọ̀ ọmọ.
Màmá, táwọn ọmọ ẹ bá wá sábà yín sẹ́ẹ̀lì wọn dànù.
Ah, ẹ wò ní tó ti dálẹ̀ ń lé wọn dànù.
Ẹ mọ̀ tọ́ra yín.
Ọ̀rọ̀ ti kọjá bẹ́ẹ̀.
Àwọn ọmọ àbúrò yín.
Àwọn ọmọ náà níjẹta, mo ní ṣe rí tí yà ń
Àwọn ọmọ àbúrò yín ni kì í ṣe ẹ̀yin lè ẹ̀yin ò lè wọn dànù.
Ẹ tó ti wá tó ọkọ̀ máa ń tẹ̀kún wa tó wá fọlọ́pàá mú mi.
Ẹ torí ìyá ọmọ rẹ òfin ọmọ rẹ mọ́ sọ ọmọ tó ń sọ sá.
Ẹ wá máa gbọ́ sá.
Àtọ́jú rẹ, àtọ́jú rẹ.
A wá mú ọmọ yẹn, a ní bá ṣe mú ọmọ yẹn lọ sí school.
Màmá, ẹ má sí, kò sọ̀rọ̀ kankan, ẹ jẹ́ adágbére.
Gẹ́rẹ́gẹ́ láago 12 òru lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Ẹ ọ̀nkú, kí lórúkọ yín?
Kọ́lá.
Ẹ nílò ìtọ́jú, Ọlọ́run sì jẹ́ ọba yín lára mu. Àmọ́ bá ṣe yanjú yẹn. Ẹ Ìjẹ̀bú, kó wá fún mi ní rìpọ́ọ̀tì padà lọ́la òde ọ̀la náà ni o. Mọ̀ bóyá wọn ò lọlé lálẹ́.
Tí ẹ bá ti wá lè lọ lálẹ́, tílẹ̀ bá ti mọ́, tẹ́yìn bá fẹ́ máa lọ, tílẹ̀ bá ti mọ́, Ìjẹ̀bú ní kẹ́ ẹ tẹ̀lé lọ bí tí mo ní kẹ́ ẹ mú kẹ́ ẹ tẹ̀lé lọ. Mo fẹ́ gbọ́ rìpọ́ọ̀tì lọ́la. Kíní yín ó ṣiṣẹ́, ṣùgbọ́n lẹ́yìn pé kíní yín ó ṣiṣẹ́, nǹkan míì tó ń ṣe yín ṣáájú kíní o. Àǹtí Kẹ́mi, àǹtí Kẹ́mi, ìwọ̀n nìyẹn gbóná mọ́ láìsọ̀kà o.
Sir.
Tí wọ́n bá lẹ́ ẹ lé tẹ́lẹ̀, èmi ò sí ń bẹ̀, ṣùgbọ́n ìwà kọjá lọ ọbẹ̀ ní àsìkò ìgbà tọkọ yín níyàwó mi, tó wá jẹ́ pé ẹ wá ń fẹsẹ̀ fọ́ ike yín tí wọ́n fi ń ṣe pọtí, ìfarahàn líle ni o. Mo wá gba fọ́tò mi, mo wá gba ṣé gbogbo nǹkan ló gbà ó kọ rẹ̀ làwọn mọ́sà ń jẹ́ àbúkọ rẹ̀ náà ń jẹ́ ni. Ẹ máa ṣe sùúrù, ẹ dákun torí Ọlọ́run.
Yes, sir.
Ẹ sì ti bímọ fúnra yín, ẹ ní choice. Àfọmọ mọ́ kọ́mọ ọmọ lọ, àmọ́ tọmọ ọ̀yà lọ́la o, àmọ́ tọmọ ọ̀yà lọ́la o, nítorí tọlọ́run. Ó ṣeé ṣe, kì í ṣe ẹ sọ ṣeé ṣe, máa pè yín padà nígbà tí wọ́n bá mú reply dé níbi tí wọ́n mú wọn lọ.
Yes, sir. Yes, sir.
Tó bá jẹ́ yín lẹ mú kinní wọn lóòótọ́, àmọ́ ń bẹ̀ o.
Ẹ kò sí problem, daddy.
Ṣé ẹ fẹ́ kó fi wúlò fún ìyàwó mi tó fẹ́?
Èmi nígbà tí màá kí mo fẹ́ fi ṣe?
Ń gbọ́dọ̀ fi sí.
Ah, kí ni mo fẹ́, daddy, ní mo Mi ò ẹ̀.
Ṣé nǹkan lẹ dì kúkú mọ́? Ẹ
Ọ̀nà ta rẹ̀ ọkọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry, ẹ dìde.
Ẹ ṣé sir.
Ń pè yín padà o.
Kò sí wàhálà.
Tí ń bá bọ̀ ń bẹ̀ yẹn.
Ó ti yé mi, sir.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.